Àjọ INEC pín àwọn nǹkan èlò ìdìbò lọ́sùn. Ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò ilé-ìgbìmọ̀ asòfin tí yóò wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí nípìnlẹ̀ Ọ̀ṣun, àjọ elétò ìdìbò ilé wa INEC ti bẹ̀rẹ̀ sí í pín àwọn ohun èlò ìdìbò káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 30 tó wà níbẹ̀. Àyíká báǹkì àpapọ̀ ilé wa CBN tó wà nílùú Òṣogbo ni ètò ọ̀hún ti wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Àwọn oníròyìn, òṣìṣẹ́ aláàbò àtàwọn òṣìṣẹ́ àjọ INEC sì wà níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà, alákòóso àjọ INEC nípìnlẹ̀ Ọ̀ṣun, Dókítà Mutiu Àgbòkè, ṣàlàyé pé àjọ náà mọ pàtàkì ìdìbò iléègbìmọ̀ asòfin tí yóò wáyé lọ́jọ́ Sátidé, nítorí náà àwọn ti ṣe gbogbo ètò tó yẹ kí ìdìbò náà lè kẹ́sẹ járí. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìdìbò gómìnà kò ní wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun, síbẹ̀ wámúwámú làwọn òṣìṣẹ́ aláàbò yóò dúró káàkiri ibùdó ìdìbò kọ̀ọ̀kan. Ó wáá fi àsìkò yìí rán àwọn olùdìbò létí pé ilé ìdìbò tí wàhálà bá ti ṣẹlẹ̀ tàbí tí àdìjú ìbò bá ti wáyé, ṣe ni àjọ INEC yóò fagilé gbogbo ìbò tí wọ́n bá dì níbẹ̀. Lórí àwọn ibì kọ̀ọ̀kan tí ìròyìn wàhálà ti wà lásìkò ìdìbò ààrẹ àti tiléègbìmọ̀ aṣojú-ṣòfin tó wáyé kọjá, Àgbókè ní àwọn òṣìṣẹ́ aláàbò ti fi dá àjọ náà lójú pé ètò ààbò tó múnádóko ti wà nílẹ̀ báyìí fún ìdìbò ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.